Ọmọ Òkè Ògùn, Dókítà Olúṣọlá Ìmísíohùn ló tún dé bá yín lálejò ńlé. Orí fẹ́ máa bọ́, ìlẹ̀kẹ̀ fẹ́ máa já tòun-tòun. Mo ṣe bí imú ló ní kọ́ńbó, àgbọ̀nsalẹ̀ ló ní họ́wùhọ́wù. Èmi gangan ládániwáyé fi rán níbi ká kọrin ewì àtàtà tó tún jẹ́ tìgbàlódé pẹ̀lú àlùjó tó kí pọ́pọ́ bí ọbẹ̀ tápà nísàlẹ̀ ìkòkò. Èmi gangan ni bàbá ìjìnlẹ̀ èdè kàbìtìkàbìtì, èmi gangan ni bàbá agbẹ́dẹ́gbẹ́yọ̀. Ìrìn àjò ewì àtàtà ló tún fẹ́ gbé mi dé Gbẹ́tì lẹ́lẹ́ẹ̀kejì, ó tún ti yá. Mo ní ẹ jẹ́ kájọ délé ọmọ aṣọ yẹ́ṣoru. Mẹ́bí Bọ́lá ẹni bá ń rewájú, oore ńlá ló jẹ́, ó yẹ ká tún máa dúpẹ́ lọ́wọ́ adániwáyé ni. Ǹjẹ́ bá a bá tún wá ń mọ́lá òun bọ̀ láti ìrìn àjò ńkọ́ tá a tún mórí délé, orúkọ a máa jẹ́ Ọládélé ni, orúkọ ń roni, àpèjá ń rònìyàn ní Yorùbá ń fọ̀ lédè. Ẹnjìníà Sunday Ọlárẹ̀wájú Ọládélé ni bàbá olóríire tí mo fi tọ̀wọ̀tọ̀wọ̀ dárúkọ yín. Ẹ jọ̀wọ́, ẹ má ṣe bínú pé mo bá yín lóye, mo pè yín lórúkọ. Orúkọ ni wọ́n ń pọba aládé o, orí ìdọ̀bálẹ̀ ni mo wà, bàbá mi ò jẹ́ yájú ságbà. Ẹ̀yin màlọ́lá yín lẹ́kan lónìí tá a fi wá bá yín dúpẹ́ o. Ẹ kú oríire ńlá, ẹ kú àjọyọ̀. Àbí oríire ńlá kọ́ ni ká fẹ̀yìntì lẹ́nu iṣẹ́ láìsí kọ́nu kọ́, láìsí ìyọnu? Lójú oríṣiríṣi ìpèníjà lẹ́nu iṣẹ́, bàbá bá yín dúpẹ́ pẹ́ fẹ̀yìntì láyọ̀. Látijọ́ àwọn ti gbani síṣẹ́, oríṣiríṣi ìpèníjà là á máa wáyé. Ọ̀pọ̀ lẹ́jọ́ bẹ̀rẹ̀ tí wọ́n ti kú sọ́nà bí èéfín, ọ̀pọ̀lọpọ̀ ni wọ́n ti yọ dànù bí ẹni yọ jìgá látàrí ìwàkiwà ọwọ́ wọn. Bàbá bá yín dúpẹ́ pẹ́ fẹ̀yìntì láyọ̀. Ogun gbàmígbàmí ò ṣẹlẹ̀ lẹ́nu iṣẹ́, ẹ ò dààmú dààbò, bàbá ló yẹ kẹ́ ẹ jómùkúlùmù kẹ́ni. Òtítọ́ ẹni pípé kọ́ ni yín, àánú Olódùmarè lẹ́rí gbà tẹ́ ẹ fi dòní. Adániwáyé ń bẹ pẹ̀lú yín ló jẹ́ kẹ́ ẹ rí fẹ̀yìntì láyọ̀. Àmọ́ ó tún dá mi lójú pé ẹ káràmásìkí iṣẹ́, ẹ múṣẹ́ bí iṣẹ́, ẹ múṣẹ́ lókùnkúndùn. Ẹ ò fi iṣẹ́ ṣeré rárá, ẹ ń ṣe ohun tó tọ́ lásìkò lásìkò ló wá jẹ́ kẹ́ ẹ perégedé kẹ́ ẹ fi gbọ̀rọ̀ jẹ́ kà. Ẹ̀rí bá a bá wá ń kọrin oríyìn fúnrú yín, mo ṣe bí kò léèwọ̀. Ẹnjìnìà Ọlárẹ̀wájú Ọládélé, ẹni ṣàgùsí ló yẹ kó jèrè ọbẹ̀, ẹni kẹlùbọ́ ló yẹ kó jèrè ọkà. Àti dúpẹ́ pódídẹrẹ́ yín òkú sòkò ìwájẹ, ó yá kẹ́ ẹ fẹ̀yìntì kẹ́ ẹ máa jọbẹ̀ yọ̀tọ̀. Ìfẹ̀yìntì yín lẹ́nu iṣẹ́ wà ní jásí ti kú, kò ní jásí tàrùn lágbára bàbá lókè. Mo kí i o, ẹ̀yin lọmọ Ìgbẹ́tì lókè Ògùn nílé Ọlẹ́yẹmọyìn, ìlú ọlọ́lá, ìlú olókìkí nílùú Ìgbẹ́tì tí ń bẹ lókè Ògùn. Wọn ò kéré nínú ayé rárá, wọn ò ṣeé fọwọ́ rọ́tì sẹ́yìn. Kódà ibi Òkè Ògùn gbajúmọ̀dé, wọ́n ti tó nípínlẹ̀ ara wọn. Ìbàràpá yáàyè, wọ́n ṣènìyàn púpọ̀ púpọ̀. Ó wá yá, ẹ jẹ́ kí n tẹkọ̀ létí ní tààràtà lọ sílùú Ìgbẹ́tì nílé Ọlọ́yẹ̀mọyìn níbi tí bàbá wọn Ọládélé ti gbéṣẹ́ wá. Àní mo fẹ́ bá yín délé bàbá ńlá bàbá yín lókè Ògùn nílé ọ̀kẹ̀rẹ̀ ọkọ̀ ẹkún sún mi. Mo fẹ́ kì í délédélé ni kẹ́ ẹ lè kówó dọ́là sí mi lápò. Bàbá mi, ẹ̀yin lọmọ Ọlọ́yẹ̀mọyìn, mo fẹ́ relé yín ìròlògbó ọmọ Ìgbẹ́tì. Ìjẹ́ àlùkò ni yín, ọmọ ẹkùn ẹlẹ́yẹ. Ẹlẹ́ ọmọ Ìgbẹ́tì Ọlọ́yẹ̀mọyìn, èrò ẹlẹ́lẹ́ ni yín ará àjílẹ̀tẹ̀. Mo kí yín kí yín onígbẹ́tì ọlọ́yẹ mímọ́ roro. Ẹ̀yin ò máa gbọ́dọ̀ sọ pé òbẹ́kùn tán nílé bàbá yín o, torí pé mo ti sọ lọ́jọ́ ọjọ́ sí pé tá bàbá oníkálukú kẹkùn lọ́nà báwọn ọmọ ojú ń sáré ekú kíjokíjo, ìyá àwọn ọmọ ojú arèrè farapa bí lẹ́sẹ̀ méjèèjì. Kọ̀rọ̀ kí bàbá yín ó wá sá, bàbá yín ò sá torí pé bàbá yín kì í ṣọmọ ojo. Bàbá yín wá dapòdọ̀pọ̀ sílẹ̀, ó ń pé lónìí lòun ó bẹ́kùn tán tipátipá. Bàbá yín pé pópí o, ó ń pé pópí pòbípòbí, ó ń pé bóun bá fi bí ẹkùn, òun á yà bẹ́kùn tán dandan, àìfi bí ẹkùn, òun á yà bẹ́kùn tán dandan, torí pé dandan ta idán. Òun lèmi fi wá ń kì í pẹ́yìn lọmọ ẹkùn àtoríjẹran, akọ́lédèrè nìyí, òjò kì í para àgbẹ̀tì. Olúṣọlá bẹbẹ́ ni abísọ́yẹ́ lọ́yẹ́ ń pa, ẹ̀yin lè jẹ́ àlògbó ọmọ ẹkùn ẹlẹ́yẹ. Èmi kúkú mara àgbẹ̀tì délédélé ló ṣe jẹ́ pé bí wọ́n bá ń kẹ́ra àgbẹ̀tì péyẹ kì í para àgbẹ̀tì, èmi apẹ́rọ́ ni wọ́n ń pa, mo lọ́yẹ́ ń para àgbẹ̀tì pàṣọ gọ́gọ́ wú ni bàbá yín mú bora. Ẹ̀yin lọmọ aṣọ yẹ́ṣọ́rú, ẹ̀yin lọmọ mo ṣẹ̀rí wọ̀wọ́ kọjá ẹsẹ̀ ẹ̀. Mẹbí lọ́jọ́ ọjọ́ sí tọ́yẹ́ àlògbódé bá bàbá yín lálejò nílé tó wọn ṣe lọmọ akọ́lédọ́yẹ́ lè rè dẹ́wù irin. Ọyẹ́ dé, ó wọnú aṣọ irin lọ. Ọyẹ́ àlògbó dé, ó tún bá bàbá yín lálejò, ṣe ni bàbá yín tún lọ rè dẹ́wù igi. Ọyẹ́ dé, ó tún wọnú aṣọ igi lọ. Òun ló jẹ́ máa pé ọyẹ́ a máa pọmọ aṣọ yẹ́ṣoru nígbẹ́tì pàṣọ gọ́gọ́ wú ni bàbá wọn mú bora. Ọmọ amọ́yẹ́ṣoro fùfùlẹ́lẹ́ fùfùlẹ́lẹ́, ọyẹ́dẹ́gbà kò ní bùúlẹ̀ pọkànlájà ń gbégun hánu nílé Ọlọ́yẹ̀mọyìn. Dókítà Olúṣọlá Ìmísí Ohùn, ẹ̀dá tó ń jàkàrà ló borí kéré, ẹni bá wá jàkàrà rí kólúwa rẹ̀ ó tó ṣòwò èrè, olúwa rẹ̀ á ti mọrú irọ́ tọmọ oníke gbélé pa fún ni.
Mo kí yín kí yín, ẹ̀yin ọmọ Ìgbẹ́tì ọlọ́yẹ̀mọyìn, ẹ̀yin tún lọ́mọ olókè 16 tí gbogbo òkè 16 ọ̀hún wá jọ lọ́mọ yọyọ. Òkè mẹ́rin àdúróbọ, mẹ́rin àbẹ̀rẹ̀bọ, mẹ́rin àkúlẹ̀bọ, ẹ̀rin ìyókù wá dìdọ̀bálẹ̀ pọ̀rọ̀gọ̀dọ̀ ká tó bọ wọ́n nílé bàbá tó bí yín lọ́mọ. Màpó òjò ní ọmọ akun ẹlẹ́yẹ̀ onílẹ̀ ló nígbà mẹ́bólókò ló lẹ́mi. Níjọ́ wọ́rọ́mọ èjì àlùgbólóbì lọ́jà, níṣẹ́ lọmọ aṣọ yẹ́sọ orúkọ́wọ́ gbogbo fẹ́lẹ́mi lólóbì wá ń ṣàṣọ̀. Ẹ̀bá bá ń sọ fọlọ́bì kó má ṣàṣọ̀ mọ́, kó jẹ́ kẹ́lẹ́mi ó máa kówó gbogbo lọ. Ǹjẹ́ níjọ́ ilẹ̀ wá yọmọ ẹ̀jẹ̀ àlùgbò ńkọ́, níṣẹ́ lọmọ akọ́lédèrè yá afabẹ̀rẹ̀ mọ́ra. Ẹ̀yin lọmọ àparò mẹ́ta tọ̀nà oko, ìkan ń ṣe káfòkáfò, èkejì ń ṣe kábàkábà, ìkan ń pé káfò gẹ̀gẹ̀ títí kárẹ̀lú Ìgbẹ́tì lọ́rẹ̀ẹ́ dákẹ́ sí. Ìjọ àbí bàbá yín ọyẹ́lẹ̀ ń ṣe lọ́wọ́, ìjọ àbí yèyé yín lẹ wá ń ṣoru ni wọ́n ṣe ń pẹ̀yìn lọ́mọ aṣọ yẹ́ṣoru. Èjì ọyẹ́ wá jà ó rọ̀ fún àlògbó, ọyẹ́ jà ó rọ̀ṣà, ìjì ọyẹ́ jàjàjà ó rọ̀ pólé, ogun òjàjàjà kókó wọn nílùú Ìgbẹ́tì rí, ìlú àgbààgbààgbà tá ò lè gbà tán, tá a gbà lágbàtì náà ló wá padà tó wá dìgbẹ́tì lẹ́nìí nílé ọmọ aṣọ yẹ́ṣoru. Mo mà kí yín délédélé o, ẹ̀yin ọmọ ọlọ́yẹ̀mọyìn. Mo kí yín kí yín, ẹ̀yin ọmọ ọlọ́yẹ mímọ́ roro. Mo ṣe kábíyèsí èjì àlùgbò ọmọ ẹkùn ẹlẹ́yẹ. Ǹjẹ́ Olúṣọlá, bá a bá wá ń perí ajá, ó yẹ ká perí ìkòkò ọbẹ̀ tá a fi sè é. Bá a bá ń perí akọni tá a fi dà lálẹ́ gàràgà, mẹ́bẹ́ ènìyàn ní bẹ́ lẹ́yìn orò tí fi ń dún nọmúnọmù. Ó yẹ ká rántí igi lẹ́yìn ọgbà tó gbọ́gbàró tí òjò gbà ó ṣubú dànù. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ èjìká tí òjò aṣọ ó yẹ̀ lọ́rùn. Ẹ jẹ́ ká dúpẹ́ lọ́wọ́ adúrótini, ká dúpẹ́ lọ́wọ́ amúgbálẹ́gbẹ̀ẹ́, ká dúpẹ́ lọ́wọ́ aya rere lọ́ọ̀dẹ̀. Àwọn obìnrin ló lọ́dẹ̀dẹ̀ lónílé, bọ́kọ bàbá ò bá wá wọ̀wà sẹ́yìn, ó yẹ ká dúpẹ́ lọ́wọ́ ìyàwó ẹ̀. Ìyá wa, kí yín o, abiyamọ tòótọ́, abiyamọ fọ̀já gbọ̀rọ̀gbọ̀rọ̀, Madam Susan Ọmọrónìkẹ́ aya Ọládélé. A kí yín, ẹ ṣé o, adúpẹ́, ẹ kú iṣẹ́ takuntakun, ẹ kú àmúgbálẹ́gbẹ̀ẹ́, ẹ kú àdúrótì bàbá wa. Torí pé ẹ̀yin gangan lọ́lọ́pẹ́ òní, ẹ̀yin gangan lọ́pẹ́ tọ́ sí. Ẹ jẹ́ kí n kọlù sí yín ní bàdíkẹ́ sọ̀dí kẹ̀kẹ́. Ẹ̀yin gangan làṣírí ìkọ̀kọ̀ tí yóò jẹ́ kójú ó tọmọ awo lójú ọ̀gbẹ̀rì. Orí ẹ fi ṣèwé kò ì kúrò níbẹ̀ rárá, ẹ wo bójú yín ti ń dán regete. Ẹ kú ọdún, ẹ kú ìdùnnú, mo kí yín, ẹ kú oríire. Màmá, ṣé lóòótọ́ ni mò ń gbọ́? Bínú yín ṣe dùn tó, wọ́n pẹ́ fọ̀yìnbó sí bàbá létí. Mò ń gbọ́ tẹ́ ẹ ní "Ọládélé, my darling, I am proud of you, sweetheart." Orí mi wú o. Bàbá wa níyàwó àtàtà, ẹ ò lè jẹ màmá máyé, màmá sì ń bẹ níbẹ̀. Màmá, bẹ́ẹ̀ bá fọyìnbó látòní dọ̀la sọ́lọ́dùmarè lọ́rùn, ó tó bẹ́ẹ̀, ó jù bẹ́ẹ̀ lọ. Ẹ kú iṣẹ́ takuntakun. Mo kí yín kí yín, ẹ kú àdúró tì bàbá. Aya rere lọ́ọ̀dẹ̀ ọkọ níyín, ẹ̀yin lọmọ àríkéyan gbọ̀ngàn, ọmọ ológbòjò bàbá egúngún níyín, ẹ̀yin lọmọ ẹ̀sà òpé ọmọ mo rẹ́yìn ọrùn súnké sí. Ṣọ̀bọ̀lọ́yọ̀kẹ́ níyín, ọmọ àríkèsí mọ́rẹ́lẹ́ ọkọ. Òjò ni kò jẹ́ kí n rágọ̀ mi rèé dé sí. Ẹ bá ń sọ pé jí kó dátọ́ lákó jẹ́ kí n rágọ̀ mi rèé gbèrò òde. Torí wípé ike mi ò jọ tọ́ya, kọ́ má ṣe mú un bọ́yá, ẹ̀yìn mi ò jọ tòòṣà, kọ́ má ṣe mú un bò ṣà láwẹ̀. Ike ni ké ara mi, ẹ̀yin lọmọ ẹ̀sà òpin mo rẹ́yìn ọrùn súnké sí. Ìyá mi, ọmọ òjò wẹliwẹli ní ọ́, ìwọ lọmọ arómiwẹ̀ nílé arólú. Ọmọ ológbòjò tí ń fi gba egúngún ṣọ̀ṣọ́ ni ọ́. Èmi a máa pé wájú ológbòjò igba egúngún, ẹ̀yìn ológbòjò igba egúngún, ọ̀tún ológbòjò igba egúngún, òsì ológbòjò igba egúngún ni. Ìyá wa, mẹbí ìwọ lọmọ ọ̀rẹ́ pa mí, ọ̀rẹ́ là mí, ọ̀rẹ́ ní gbégbá ewì lájà, mo rékété, mo gbégbá owó, mo gbégbá ọmọ, mo bùṣe gàdà, mo gbégbá burújí nílé bàbá yín. Màmá, ẹ̀yin lọmọ Àrẹ̀sà dúdú lẹ́gbọ̀n, pupa làbúrò, mẹ́bójú ní pọ́n dúdú tí fi ń wẹ̀mọ́ fún pupa. Ọ̀rẹ́ mi purọ́ kan, èmi náà pa kan, irọ́ ọ̀hún wá jọra tàbí ò jọra, ìyẹn wá dilé ẹ̀sà pé ọmọ ará òde ògbólúkẹ́ ṣọmọlọ́yọ̀kẹ́ oníkéré ará ògbójò ọmọ elégúngún ṣe kété wéré. Ó wá yá, ẹtẹ́ tí ẹ gbọ́ o, bàbá wa Ẹnjìnìà Ọládélé, ẹ ti lọ, ẹ ti bọ̀, ẹ ti dé, ẹ mà kú oríire. Ẹ ti kọrúkọ yín sínú ìwé ìjọba orílẹ̀-èdè títí láé, ẹ tún ti kọ sí tìjọba ọ̀run. Torí ìwé mímọ́ wí fún wa pé ẹni bá ṣe olóòótọ́ nínú ohun kíún, á ṣe olóòótọ́ nínú ohun ńlá. Àwọn olóòótọ́ náà ló sì máa fìjọba ọ̀run ṣeré jẹ́. Ìfẹ̀yìntì lẹ́nu iṣẹ́ ìjọba tòní ti wá fi hàn wá pé olóòótọ́ ni yín láì ní kọ́nu nǹkan ọ̀nù. Irú yín náà là ń wá láwùjọ wa. Olódùmarè àwa adéṣẹ́ yín ládé pẹ̀ládé wúrà tí ń dán yìnrìnyìnrìn. Torí pé iṣẹ́ takuntakun lẹ ṣe, bẹ́ẹ̀ ti ṣiṣẹ́ sílùú, lẹ ṣiṣẹ́ síjọba, lẹ ṣiṣẹ́ sẹbí, lẹ ṣiṣẹ́ síyàwó, lẹ tún ṣiṣẹ́ sọmọ.
Lọ́jọ́ rírí jẹ, lọ́jọ́ àìrí jẹ, ọjọ́ ọ̀kẹ́rẹ́ yín pé mọ́nùsùn ńkọ́, mélòó mélòó la fẹ́ kà nínú eyín Adépèlé, àfi ká fi sẹ́nu kádákẹ́ bí àkàrà yá síkẹ́lì. Òun náà ló wá jẹ́ ká máa bá yín dúpẹ́ o, torí pé fínífíní lẹ́dìyẹ yín tó kó ìmọ̀ wálé. Bàbá, ayọ̀ yín ò wá ní dìbànújẹ́, oore gbogbo á máa wá yín wálé lọ́jọ́ ayé yín gbogbo. Ẹ ti wá fàwò kọ́ṣe rere sílẹ̀ fáwọn ọmọ tí ń bọ̀ lẹ́yìn. Ẹ ò ní kú kẹ́ ẹ tó kú, ẹ ò ní fara gbàrúwẹ̀. Ọ̀tún ọ̀tún lọ́jọ́ yọ, àánú Olúwa á máa bá yín gbé o. Ẹ fẹ̀yìntì kẹ́ máa jẹ wọn mọ́, kẹ́ ẹ máa jẹṣẹ́ ọwọ́ yín o, àjẹpẹ́ ayé baba rere. Tó agbéṣetán agbérelé aró, àlùkò ṣetán fẹ́rẹ̀ kó sùn, lèkélèké aláṣọ funfun fẹ́rẹ̀ kẹfun. Dókítà Olúṣọlá Ìmísí Ohùn, mo ṣetán, mo fẹ́ máa relé bàbá mi lábẹ́ Olúmọ. Ìkèrèkú ni mí, ọmọ afọ̀kókò parẹ́rẹ́, ọmọ aṣàwò kó ìgbọ́n ni, ọmọ aṣàlọ̀ ṣáájú ìjà. Èmi lọmọ ẹja ńlá gbénú ibùṣòro, ọmọ èrèkú ṣàwọ̀rọ̀ mìíràn. Èmi lọmọ wọn lábẹ́ Olúmọ, ọmọ Ẹ̀gbámọlé ṣàbí agbòǹgbò àkàlà.